Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, kò ní ìkẹsà. Akin ọ̀rẹ́ yín lẹ wá wá bí?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Akin, Akin.
Akin ọ̀rẹ́ yín, òun lẹ̀ ń wò nínú báàgì tí wọ́n gbé dání yẹn.
Akin, Akin.
Ṣẹ́yìn ò mọ̀ wípé ẹni tó ń kánjú wá owó òjijì, ó dàbí ẹni tó ń lọ sógun tí ò mú ohun ogun dání. Irú ẹni bẹ́ẹ̀ máa ń tètè kú sógun ni. Akin ó fi kíkanjú, ó fi wó owó. Akin padà di owó tí wọ́n gbé dání. Ṣé wá rí ẹ̀yin méjèèjì? Ìwọ tí ò bá lọ jáwọ́, ọjọ́ 7 sẹ́ni, owó tó rò pé wọ́n ń gbé bọ̀.